Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Pé wọ́n lọ stage ẹ̀ ni, so kò, there's no need.
Fún lówó
Arífá ọ̀gá mi ṣe gbọ́, ẹ má jà lo gbogbo ẹ̀kíní wa tán. You can talk to him, anybody tó bá fẹ́ bá sọ̀rọ̀ lábẹ́lẹ̀, but then kò sí àti gbọ́ nǹkan tó fẹ́ sọ. So we can talk about doctor now. Ẹni tó bá ẹjọ́ Naimoli, I think she has the note.
Arifa need to.
Need to clarify the controversy of hearing sound or not. What did he now say? Because wọ́n jiyàn lórí sound yẹn or not.
Ẹ nà àwọn èmi náà gbọ́n pa sound yẹn.
But that's not. Kí ni ó sọ? Ṣé ó sọ pé òun gbọ́ ẹ òun sọ àbó òun sọ?
Àrífà ní pé òun ò gbọ́ tí driver sọ pé òun gbọ́ noise.
Doctor sọ, driver sọ.
Ìyẹn náà argue fún.
So ìgbà tó ń pe ẹni yẹn, kí lẹni yẹn sọ? Ṣó ti wá clear ni?
Ẹni wo?
Driver.
Yeah, ó sọ pé ó ní òun ò sọ pé òun gbọ́ noise, pé noise tán wá fi kanlẹ̀kùn, tán fi kanlẹ̀kùn mọ́tò òun lòun gbọ́, pé òun náà gbọ́ noise kankan.
Oh, okay. Okay, yes, that's right. Ẹ jọ̀ọ́, everybody, I think we are clear now. So let's not, ìyẹn ò tiẹ̀ matter. A lè wọ́n lè máa kọ́ wa níṣẹ́ kí gbogbo wa kọ̀wé dání at the same time, kí gbogbo wa interpret the lecturer different ways. Ah, ṣé mi mọ̀ bí ó ti ṣẹlẹ̀ sí séyàn rí? The lecturer will be saying one thing. Gbogbo wa dẹ̀ máa pín sí English tiwa, a máa pín sọ́nà táwa gbọ́, but it's good bọ́n ṣe clear, but you should not just call him again. That's my own point. So let's talk about the doctor. Please, ta ló gbọ́n, ta ló wà bẹ́ẹ̀ tó gbọ́n nǹkan tí doctor sọ, so that we can have an educative show.
No one knows tomorrow wà ń bẹ. No one knows tomorrow. If you are there, make a comment, please.
Ẹ jọ̀ọ́, ẹ wá sókè.
Knows tomorrow ni. Ó rà pé
Yes, no one knows tomorrow. Ẹ Nine Molly náà wà bẹ́ẹ̀, ó dà pé Sami Jojo náà.
Náì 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 náì. Ẹ bá mi tag náì náì bóyá kò ṣe bá wò ṣé náà ni ò sí live. Ẹ jọ bá wò ṣé kò sí live.
Yeah, sure. Ìwà wá ń di ẹ o. Ẹ má parọ́ fún wa.
She is online. Wọn àwọn náà wà online.
Okay, wọ́n ló wà live. Okay. No one knows tomorrow. Mommy, come up, come and tell us. Ká tiẹ̀ sọ̀rọ̀ nípa doctor yẹn.
Or Sami Jojo.
Or Sami Jojo.
Sami Jojo.
Or any other person tó bá ní full knowledge of what the doctor said.
Kí la fẹ́ béèrè yẹn náà?
Ọ̀rọ̀ doctor, doctor, Doctor.
Doctor.
Nǹkan tó mi rò pé bóyá ká tá a bá lè ní access sí òun ní footage ìgbà tí wọ́n wa mọ́tò débẹ̀ lọ́jọ́ yẹn tó ń gbé Mohbad débẹ̀, that hospital, they have it.
Ẹ since tó ti jẹ́ wípé ọ̀rọ̀ ti wà ní inquest, inquest ló máa fẹ́ mú lọ because ó confirm pé àwọn ní CCTV, so inquest ló máa fẹ́ mú lọ nìyẹn.
Even gan, ó dàbí ẹni pé inquest ti ní kinní yẹn lọ́wọ́, ó dàbí pé wọ́n ti submit ẹ̀ gan, because doctor yẹn sọ pé if you watch so so this video, you will see this, this, this and this and this. Ó dàbí ẹni pé inquest gan ti ní kinní yẹn lọ́wọ́.
Oh, good of that doctor. Bóyá ó ti rọra print ẹ̀dá nígbà tó ń bọ̀ wípé wo, let me do less talking
Yes, wọ́n ti wọ́n ti wọ́n ti
Ní kíni lọ́wọ́?
so that you have the
transfer ẹ̀ fún wọn.
Ní kíni lọ́wọ́? Ní kíni lọ́wọ́?
CCTV footage hospital yẹn.
Footage, CCTV.
Ok.
Yeah.
Tó mú wá dání.
Because ó direct judge yẹn pé if you watch this, so you will see that, you will see that this is so. Ó dàbí pé wọ́n ti ní lọ́wọ́.
Ìgbà wo ni CTC wọn máa jáde náà? Mi lè wait kí CTC wọn jáde. Ẹ ó è máa bọ̀ lókè kí ni ìgbà wo ni CTC wọn máa jáde?
AOA ó lè.
Ah ah, kí ló dé?
Àmọ́ ẹ wọ́n láwọn wà bẹ́ẹ̀ pé táwọn bá fẹ́ sọ fún wa, wọ́n máa gba 10 lion káwọn tó sọ.
No, 15 lion ni.
Ṣé dókítà gan gba lion? Ẹni tó sọ gan tó gba lion. Ẹ yá, come up, come and tell us. Ẹ jọ, ẹni tó bá mọ̀ ẹ́, let's rub mind.
Ẹ jẹ́ ká sọ nǹkan tó wà meaningful lẹ́nu.
Kọ́ lè mọ̀ pa ní content, àwọn ò ń ṣe dragging ní content.
Àwọn Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni o, àwọn ò fọ́.
Ah, they were after run after somebody. We are not chasing cloud.
Bẹ́ẹ̀ ni.
Ó yá, Kẹ́mkẹ́m. Ó dà pé Kẹ́mkẹ́m náà wà ń bẹ̀.
No, mi ì lọ sí inquest o.
Ẹ̀ẹ́. Kí ló tẹ̀ lọ? Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀ tí yín.
Ó yẹ sọ̀rọ̀. Ṣe gbọ́ anything nípa nǹkan tí dókítà sọ?
Oh my God.
Ṣé ẹ bá gbọ́, ọmọ mi Mariam?
Ta ló gbọ́ anything nípa doctor?
Ọmọ mi Mariam, ẹ ti pẹ́ dé.
Mummy Angela, Mummy Angela Olúwa, mi ì mọ̀ bóyá wọ́n lè wá sí
Ọmọ èmi lè sí online, mi gbọ́ kankan. Ṣàlàáfíà lẹ wà?
Bó o ní Mariam?
Uncle àti
Má.
Mummy Angela Olúwa, Mummy Angela Olúwa yẹn, wọ́n lọ sí inquest, wọ́n mọ gbogbo ẹ̀.
Ọmọ mọ̀ wọ́n lè Wọ́n lè máa ṣe show, àwọn ń ṣe show títí wọn. Wọ́n wà lórí show.
Mi ìrò bẹ́ẹ̀, mi ìrò bọ́n wà, mi ìrò bọ́n ṣe show lọ́wọ́, bóyá ká invite wọn.
Yomi Bí màmá yẹn kọ́ là ń béèrè. Ikọ̀ ìyá yẹn represent platform kan ni. Ẹ ti understand? So ó represent platform kan ni.
Okay, alright.
Bí irú Sami Jojo, tá a bá rí Sami Jojo next time, next coroner inquest kò ní rí bẹ́ẹ̀.
Wọ́n láwọn wà ń bẹ̀.
Ta ni?
Ó yá, come up, Pretty Princess.
Oh, Pretty ni òun ló gùn kílẹ̀ kan. Pretty, máa bọ̀ lókè.
Ó yá, come and tell us. Ẹ wá ganu sí.
Come and gbé wa débẹ̀. Come and gbé wa débẹ̀.
Okay, Aunty Mariam, you can talk. Kan tó dé.
Ẹ káàsán gbogbo ilé o. Wọ́n láti ẹ káàsán, Kid Boss, onílé àti Debbie, ṣàlàáfíà lẹ wà?
Ẹ ti pẹ́ dé.
Kí lẹ sọ? Ó ti pẹ́ díẹ̀ tí mo ti wá sọ online. Mo dà pé mi náà ti ń ganu sí ní comment section níbẹ̀ yẹn. Ṣé rí woman tó pè ní Ajábùkìjẹsè yẹn, Sister Comfy àbí Aunty Comfy àbí kí lẹ́ ń pè wọ́n? Wọn ò ní pè lọ́wọ́ o. Táwọn ọmọ tó bá dálẹ̀ fún wọn, Ìjẹ̀bú ló ti ń ta èpè o, tó bá ní òun mú èpè iṣẹ́. Àwọn confirm èpè, àwọn confirm èpè ó wà níjẹ̀bú o. Kẹ́ẹ̀tì máa jẹ́ kó mi yín máa lọ pé because of ikú ọmọ ọlọ́mọ, ikú ọmọ ọlọ́mọ, ọmọ 27 years, ẹ wá máa wá sí online, ẹ máa gbé àwọn èèyàn ṣépè, ẹ máa wọ sínú DM àwọn èèyàn, ẹ máa sọ fún ọ pé RIP. Ṣe wà ókè ṣá màmá? Ṣé nǹkan ò ṣe yín ṣá? Tí màá ṣe bàrà láti tọ́ máwọn èèyàn sọ pé kọ́ má sọ̀rọ̀, kọ́ má sọ̀rọ̀, kọ́ má sọ̀rọ̀, tá lẹ́yìn ṣé ń bọ́ anybody ní abẹ́rẹ́ ra credit for anybody ni? Tẹ máa wá sí online, tẹ máa gbá àwọn èèyàn ṣépè, tẹ máa ní máa gbé fọ́tò ẹ̀ jáde o, máa gbé fọ́tò ẹ̀ jáde. Ẹjọ́ ń tọ́lá, tẹ bá gbé fọ́tò mi jáde ńkọ́? Ìgbà yẹn tí wọ́n ń kọ advertisement, tèmi ò polówó fún ni. Èmi ò fi kú Mohbad wá fame mi, ìdẹ́ fi kú Mohbad wá owó. Ẹ̀yin lọpọlọ yín lọ, tẹ́ ẹ̀ lọpọlọ tó rí yín ò pé. Tẹ́ mú òkú ọmọ 27 years, ọmọ 27 years, ọmọ tẹ́ lè bí nínú yín, tẹ́ wá fi ń wá fame, tẹ́ fi ń wá fame tọ́lọ́wọ́ ò fún yín. Tẹ́ pé gbogbo everybody, ẹ máa gbé wọn síta, ẹ máa gbé wọn ṣépè, ẹ máa bully wọn, ẹ máa gbé fọ́tò gbogbo títí yín láyé yín kò mọ̀jú kẹ́ máa ṣépè fáwọn ọmọ ọlọ́mọ, kẹ́ máa gbé fọ́tò. Ẹ̀yin náà dẹ̀ bí àwọn ọmọ títí yín, ṣèbẹ́yìn náà bí àwọn ọmọ títí yín, àbóbìnrin kan lẹ bíjọ yẹn. Ẹ ti ẹ̀ rántí ọjọ́ ọ̀la àwọn ọmọ yẹn, ẹ rántí pé ilé ọkọ làwọn ọmọ yẹn ń lọ, pé àwọn kan ló máa fẹ́ wọn sílé. Ẹ ti wá jáde, máa gbé fọ́tò ẹ jáde, ṣé kíní kan kìnìkan kan? Ṣé ẹ pé yìí nìkan lẹ mọ̀rọ̀ sọ ni? Tó bá tú àwọn ọmọ oró sílẹ̀ fún yín, wọ́n máa tẹ̀ sí yín lójú because ẹ ti fàgbára yín gan, ẹ ti fàgbára yín wọlé already.
Wọ́n ti fi gúnlẹ̀.
Rárá tí ló ń fáwọn èèyàn ní pé kíní o, kò sẹ́ni tó respect yín o. So tẹ bá rò pé mọ̀ ọ́ sẹ́, ẹ má lọ wá o, ẹ má lọ wá o. Ẹ gbé fọ́tò yèmí jáde, mi ò rọ yín o. Èmi ò ní nǹkan tí mo ṣe pamọ́, mi níwà burúkú lọ. Tẹ bá tẹ̀ sí mi lójú, má tẹ̀ sí yín lójú.
Ìbéèrè mo wà nínú fọ́tò tó gbé síta. Ìgbà yìí pé bóyá èmi mo fọ́tò mi ni.
Ó sú mi. Èmi kọ́. Èmi kọ́ mo wà bẹ́ẹ̀.
Ó ṣe èmi náà, á lè máa gbé fọ́tò ẹ̀ síta, máa gbé fọ́tò ẹ̀ síta.
Your picture will be out.
So what?
Ó ti sáfẹ́ mi náà ni. Your picture will be out.
So fucking what? Ẹ ìyẹn wá jẹ́ kí ni?
A tún send fídíò sí ẹ. Lẹ́lẹ́yà.
Ṣó ti sọ bẹ́ẹ̀ fẹ́?
Àwa mọ̀pọ̀ ọmọ 27 years, wọn fẹ́ kí justice yẹn tán ni now.
Ó ti lo comment kan fún mi rí. Mo ti ẹ̀ screenshot.
Wọ́n fi ń
Ó ti kọ́ rí.
Ah, wọ́n ti wá ṣe ẹ wo.
Mo ti ẹ̀ post ẹ̀ gan lọ́jọ́ kan. Èèyàn kan ló ní kí n má worry about it. Your picture will be out. Mo ní kẹ́ni. Ó fẹ́ fídíò.
Ṣé wọn kọ́ ló wà nínú píṣọ̀ tó fẹ́ out ni?
Ó sú mi.
Ọ̀lẹ́ bá ti fún ní relevant Kid Boss, tó bá èmi ti sọ, tó bá gbé fọ́tò mi jáde, tó bá wá fún mi, èmi náà máa wá fún wọn. Tó bá bú mi, èmi náà máa bú. Wọ́n ti ó ti ta láì tẹ àzàgbà.
Àgbàlagbà ó ti wọ́ra ẹ̀ lẹ̀. Àgbàlagbà tó bá dẹ̀ ti fẹ́ kéèyàn respect òun, kò ní wọ́ra ẹ̀ lẹ̀. Ó ń gbọ́ mi báyìí, kó gbé píṣọ̀ mi jáde, kájọ bẹ̀rẹ̀ sí í fún ara lóhùn. Kọ́mọ ó wà nílẹ̀ gan, ó pọ̀ nílẹ̀ burúkú burúkú, ó pọ̀ nílẹ̀ gan bíi yàmà, ká bẹ̀rẹ̀ sí ń tẹ̀ síra wa lójú.
So mo tiẹ̀ mú àwọn èèyàn dání tó tó yìí.
Ah, kò ń ṣe kékeré o, honestly. Ah, a máa fi home training sílẹ̀ sẹ́gbẹ̀ẹ́ We deal with Ah, yes now.
Mi tiẹ̀ mọ̀, mo tún mú wọn náà lọ́wọ́ dání.
Ó ti post mi náà rí gan. Ó ti post mi rí, ó ti post mi rí, ẹ wò ó.
Irọ́ ni.
Ah, mo dẹ̀ ń wò pé no, kò ká tiẹ̀ máa ṣe díẹ̀díẹ̀.
Kid boss, ẹ mọ̀ pé nígbà tí èèyàn máa ń respect èèyàn tó bá respect ara ẹ̀, pé èèyàn tó bá ti respect ara ẹ̀, ó nídìí káwọn èèyàn tẹ̀ sí lójú kí wọ́n wọ pé àwọn èèyàn ò rán ẹ o, ò bọ́ anybody bíbá ẹ, ò dẹ̀ feed anybody o, kò dẹ̀ sẹ́ni tó wá ń bẹ́ pé kó fóun ní 10,000 àbí 1,000.
Àgbàlagbà àgbàlagbà.
Oníkálukú wá fún justice Mohbad. Everybody ló ní right fún justice for Mohbad because àwọn family yẹn ti gbé wá sí public already. Kò dẹ̀ sẹ́ni tó rẹ́ nìkan wá sí TikTok àbí ẹnìkan wá sí Facebook tó máa wá sí online tó máa sọ nǹkan táwọn èèyàn máa ṣe fún wọn, tó máa sọ ibi tó máa rìn sí fún wọn, tó máa sọ nǹkan tó máa jẹ fún wọn. Èèyàn tó gbọ́dọ̀ sọ̀rọ̀ lórí platform bọ̀dá láti èèyàn tó gbọ́dọ̀ sọ pé kinní kan kinní kan, àwọn èèyàn ń lọ sí bọ̀dá láti ní àìmọye àwọn èèyàn tẹ́pọ̀, àwọn èèyàn máa ti tẹ̀ sí lójú. Irú èèyàn báyìí wàá máa jáde, wàá máa nǹkan tó ní evidence, kinní kan ló pa Mohbad, gbogbo Wùmí ló pa Mohbad ẹ, Wùmí ló pa Mohbad ẹ, ò tí gbé evidence jáde náà. Ẹ tún lọ kóòtù, ẹ tún lulẹ̀, ẹ tún wá di olùlẹ̀ nation. Kí ni ìyàtọ̀ yẹn àti olùlẹ̀ nation báyìí?
Kí ni post yẹn wá jẹ? Ṣébi tí mo ti jalè?
Ó sú mi. Ó yá, kó gbogbo ẹ̀, Gbogbo screen record àtàárọ̀ máa post ẹ̀ ẹni ẹ̀sìn.
Ṣébi tí mo ti jalè ló post?
Ó rí wípé bùrọ̀ láti gentle ni ló lè ṣe gbogbo eléyìí.
Ẹ wá, mi ò gentle. Orí platform
Ó tó rí bẹ́ẹ̀ tí ó lè ṣe, ó lè bá tẹ́ni ọmọ ológo fà á ni. Ẹ gbàgbé.
No, mi gentle, ẹ má ní mo gentle.
Ẹhẹ́n nà.
Mo package ara.
Bàbá sọ pé gentle níjọ.
Bọ̀dínà, ó tẹ̀ ti pọ́n lára woman yẹn, ó ti pọ́n lára wọn jù, ó ti pọ́n mọ́ wọn lára jù. Kí ló dé?
Ẹ̀yin ìyàwó wa, ẹ mix nǹkan up. Ẹ lè máa fi Latisneh wé àwọn obìnrin. Ọkùnrin yàtọ̀ sóbìnrin. The way tọkùnrin ṣe máa ń dùn nǹkan ó yàtọ̀ sóbìnrin.
Ẹ mọ̀ pé mi máa ń rò, èmi àgàgà mo níyàwó lé tó bá pè mí náà níyàwó lé sí, èmi náà lè máa ṣe yamayama.
That is it.
Ẹ ti get? Máa wò pé bóyá mo nírú ẹ̀ lé, pé tíyàwó lé mi bá ṣáà ṣe mistake, mi ṣáà lè pa. Ìyẹn la kọ́kọ́ wò mọ́ ọ́.
Bàbá láti ìyàwó ilé yín ò lè ṣépè fún yín. Ẹ kúrò lórí ẹ̀.
Ẹ máa gbọ́. Ìyẹn la kọ́kọ́ wò mọ́ra.
Ṣé ó lè ṣépè fún yín ni?
Nígbà tá a wò mọ́ra, wọ́n wá ti ń take it for granted, wọ́n ti ń take it for a granted. No, wọ́n dẹ̀ kọ́ wa níbi tí mo ti ń bọ̀ wípé you have to stand with bully. Tí wọ́n bá bully ẹ̀, bully wọn, bully wọn padà. Àbíkẹ́ used to tell us wípé stand with bully. Ẹni tó bá bully ẹ, dúró tì wọ́n lọ́rùn, má padà lọlé, dúró tì wọ́n lọ́rùn ni. Kẹjọ bully ara yín, kẹjọ bully ara yín dànù. Ẹ máa rò pé bóyá ẹnìkan lẹ mọ̀rọ̀ sọ. Kí ló wà nù kájọ drag ara wa? Mo dẹ̀ ń sọ fún yín láti jọjọ́ yìí, mo ní àti drag ara wa wà very easy. Ó máa wà messed up, ó máa wà messed up, ó máa wà messed up. Ẹ rò péré ni? Ṣé kò wà messed up ń sìn? Ẹ wá ní as a war.
Yes now.
Because ẹni woman yẹn, ó sì ti pọ́n jù fún wọn, ó ti pọ́n, ó ti máa ń ṣe lemọ́lemọ́.
Mi ò tiẹ̀ tí ì rí irú òpònú
Ó ti pọ̀ jù. Kí ló dé?
Òpònú àgbàlagbà bẹ́ẹ̀. Mi ò tiẹ̀ tí ì rí.
Ah, ṣé wọn náwọn family tó lè pè wọ́n sílé ni?
Kò bá post fídíò bí tí mo ti jalè, kò kàn mí mọ́. Mo ti lọ́n tèmi nìyẹn, mo ti ṣe tèmi.
Mi kó gbábẹ́ wa jáde sẹ́ẹ̀, kò sí nǹkan kan. Adúró tán.
Bọ̀dá Kid Boss, ṣé yìí fọ́ ni?
Ẹ máa ṣe náà ní
Kid Boss, ṣé èmi ò fọ́?
Ìfọ́
Kí ló kọ́ èmi? Mo ti sọ fún ọ fẹ́ advertise fún mi ni.
Èmi kò fọ́ sí.
Tó bá ti jù fún mi, èmi náà máa jù fún ẹ. Mo máa gbé pàgbàlagbà, mo máa gbé sẹ́gbẹ̀ẹ́ kan ni. Tó bá ti wá fún mi, èmi náà máa wá fún ẹ ni. Tó bá bú mi, èmi náà máa bú mi. Tó bá gbé mi ṣépè, máa fògùn gbé ẹ ṣépè, máa lọ sídìí ògùn ni. Èpè Ghana ni wọ́n ti ń jẹ èpè o. Ìlú elépè ní ìlú tí mo wà yìí. Mo máa lọ sódò ògùn ni, odò máa pa bẹ́ẹ̀ wá èpè gidi. Èpè níbi tépè wà. Nínú nǹkan tó lè fún Mohbad injustice o, bí kò ṣàdá justice o, bí kò da justice o, bí kò da justice o, bí kò ní àwọn ọlọ́mọ arẹ́ni tí ó ṣe camera down, àwọn ọlọ́mọ arẹ́ni tó ní kinní kan, àwọn ọlọ́mọ arẹ́ni tí tó jẹ́ olè. Ẹ̀yin gan fúnra yín olè ní, ṣé kìí ṣe olè ní? Olè ọ̀fọ̀n ní àlọ́kọ́ ló ń kígbe. Bí bá ṣe pé olè ní yín ni, láti 2 years, 2 years ẹ̀ níṣẹ́ mọ́.
Láàárọ̀ lọ́sàn-án, láàárọ̀ lọ́sàn-án, lálẹ́, kí ló dé? Sẹ́yìn lẹ́wọ̀n kọ́ lọ pa Mohbad ní tí gọ́tẹ̀ ti pọ̀ jù. Ah ah, bó ṣe ń gbé Liam ṣépè lọ́wọ́ máa gbé Wùmí ṣépè, lọ́wọ́ máa gbé, kí ló ṣẹlẹ̀? Lọ́wọ́ máa gbé Dáwọ́ ṣàṣepè, ṣé bí wọn ní ẹni kí n tiẹ̀? Ah ah, kí ló ṣe? Kí ló dé náà? Ó ṣe wá lé wọn yín lára báyìí ná. Ah, ẹ bẹ̀rù Ọlọ́run. Ẹ̀dẹ̀ náà ń wá justice, ẹ̀ ń wá justice, ẹ̀ ń wá justice. Àwọn èèyàn dẹ̀ ń tẹ̀lé yín, àwọn èèyàn ń tẹ̀lé yín for the past 2 years, for the past 2 years. Ẹ máa gbé wọn débẹ̀, ẹ tí gbé wọn débẹ̀ láti jọjọ́ yìí. Àgbàtà ẹ padà gbá èèyàn tẹ́ padà gbé wọn lulẹ̀, kí ló dé? Ṣé justice tó bá ti wá ẹni tó jáde tó yẹ pé àwọn tẹ́ pé wọn wá selective justice, tó ń wá justice yẹn lọ́nà òtítọ́, ẹ wá máa bully wọn, ẹ máa jáde, ẹ máa ṣépè fún wọn, ṣé kò tí ì sun yín ni?
Ṣé pé àárọ̀ ọmọ bàrí tó búlò bí bàrí láti bàbá
Kò sí aláàjì, iṣẹ́ tó lọ rán kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Wàláì.
Ó ṣe jàre dẹ̀bà Mariam.
Àárí ọmọ Ẹ wá wo àwọn aráàta.
Kú ohùn.
Bẹ́ẹ̀ ni, iṣẹ́ tó lọ rán kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Bàbá òbí ṣe
Ẹ já gbọ́ kínní díẹ̀ kí n tó máa lọ.
Wọ́n ń kọrin bí òbí, ṣùgbọ́n wọ́n kọrin bí òbí gangan.
Oúnjẹ ni.
Wọ́n ní àwọn rẹ̀ ó dẹ̀ dorí bàbá òbí o. Wọ́n bí wọ́n ṣe máa sọ
Gbogbo ẹ̀yin fans mi, ẹ ṣé gan. Ẹ jẹ́ tẹ stand.